Àkárìgbò tilẹ̀ Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn, Kábíyèsí Ọba Babátúndé Àjàyí, ó mà ti gbé ìgbésẹ̀. Ó ti ṣe bí àgbà dáadáa, bàbá ti ṣe bí òwe àwọn àgbà tó ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀. Pẹ̀lú bí kábíyèsí bó ṣe ti gbé ìgbésẹ̀ láti parí ìjà burúkú, ìyẹn ìjà òṣèlú tó wà láàrin àwọn ọmọ Ògo ilẹ̀ Rẹ́mọ mẹ́ta ní, ìyẹn Gómìnà Abíọ́dún Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tó ń ṣojú agbègbè Ògùn East Senatorial District nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá lásìkò yìí, Sẹ́nẹ́tọ̀ Gbẹ́ngà Daniel, àti olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ògùn tọdún 2019 àtọdún 2023, èèyàn Ọ̀nàrẹ́bù Ọládipúpọ̀ Adébútú. Bàbá ti gbé ìgbésẹ̀ o láti yanjú ìjà àárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta, tó sì jẹ́ pé ìpàdé ó wáyé ní ìlú London lórílẹ̀‐èdè United Kingdom nínú ọ̀sẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé ọmọ agbègbè Rẹ́mọ kan náà ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a dárúkọ ìyún Dàpọ̀ Abíọ́dún, Gbẹ́ngà Daniel àti Ládì Adébútú. Bó tilẹ̀ jẹ́ pé ilẹ̀ Rẹ́mọ, ìyún Ìpẹ́rù Rẹ́mọ ènìyàn Abíọ́dún àti Ládì Adébútú ti wá, ṣùgbọ́n ìlú Ṣàgámù ní Gbẹ́ngà Daniel ti wá, tó sì jẹ́ pé ilẹ̀ Rẹ́mọ náà ni wọ́n ka gbogbo wọn sí. Ṣáò àárín Abíọ́dún àti Gbẹ́ngà Daniel kò gúnrégé nídìí òṣèlú, kódà tí Gbẹ́ngà Daniel tó ṣẹ̀ṣẹ̀ fẹ̀sùn kan ìjọba Dàpọ̀ Abíọ́dún pé wọ́n fẹ́ wó ilé òun tó ń pè ní Soludero Court tó wà lágbègbè Ṣàgámù GRA àti ilé ìtura Continental Hotel tòun tó wà ní ìlú Ṣàgámù. Yàtọ̀ sílẹ̀ yìí, wọ́n ní ìròyìn tó ń lọ pé Dàpọ̀ Abíọ́dún fẹ́ gba ipò sẹ́nítọ̀ kúrò lọ́wọ́ Gbẹ́ngà Daniel ní ọdún 2027. Eléyìí ló sì ń dá rúgúdù sílẹ̀ láàrin wọn. Ní ti Ládì Adébútú, orogún òṣèlú wà láàrin wọn àti Dàpọ̀ Abíọ́dún náà, bẹ́ẹ̀ làwọn méjèèjì wọn ò gbà tira wọn, tó sì jẹ́ pé orogún òṣèlú àti ọ̀tún òṣèlú wọn ó lágbára pẹ̀lú bá tó ṣe jẹ́ ọmọ ìlú kan náà. Ṣáà sáwọn àgbà ti ní àgbà kì í wà lọ́jà àkórí ọmọ tuntun wọ̀. Eléyìí gan ni kábíyèsí Àkárìgbò Rẹ́mọ Ọba Babátúndé Àjàyí tó jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ògùn lásìkò yìí ló gbé ìgbésẹ̀, tó sì jẹ́ pé níbi ayẹyẹ ọjọ́ ilẹ̀ Rẹ́mọ, ìyún Rẹ́mọ Day, tí wọ́n ṣe lórílẹ̀‐èdè United Kingdom, èyí tó wáyé lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, ìwọ̀n ọjọ́ 29 nínú oṣù kẹjọ ọdún yìí, the 29th of August 2025, ní ìpàdé wáyé nígbà tí kábíyèsí tó gba àwọn mẹ́tẹ̀ẹ̀ta sọ̀rọ̀ láti parí wàhálà àárín wọn. Àgbẹ̀pẹ̀ kábíyèsí ó lo àǹfààní ayẹyẹ ọjọ́ Rẹ́mọ, ìyún Rẹ́mọ Day, tí wọ́n lọ ṣe ní orílẹ̀-èdè United Kingdom náà láti bá Gbẹ́ngà Daniel, Gómìnà Dàpọ̀ Abíọ́dún àti Ládì Adébútú sọ̀rọ̀. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ bóyá kábíyèsí rí ìjà náà yanjú tàbí bóyá ó tán nínú gbogbo àwọn tọ́rọ̀ kàn pátápátá.